Hebrew 10:19.
Gbọ́ lẹ́tà tí a kọ.
Ará, ǹjẹ́ bí a bá ní ìgboyà láti wọ inú ibi mímọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù.
Ará. Nípasẹ̀ kíni?
Ẹ̀jẹ̀ Jésù.
Bí a bá ní ìgboyà láti wọ
If you have the
inú ibi mímọ́.
Ẹgbọ́ pẹpẹ yìí, ibi mímọ́ jùlọ ni. Bàbá ní ayé àwọn bàbá wa nínú Bíbélì, ènìyàn ò kí ń dé ibẹ̀.
Nobody goes to the altar.
Ẹgbọ́.
Hear me.
Yàtọ̀ sí obìnrin, kì í sí obìnrin nìkan.
It's not the
Ènìyàn ò kí ń dé ibẹ̀.
Nobody goes to the altar.
Àlùfáà nìkan ló máa ń dé ibẹ̀.
Only the priest goes to the altar.
Àlùfáà tó bá dẹ̀ máa lọ sí ibẹ̀.
And the priest that you going to go there,
Ẹgbọ́ ìdìdì.
Here,
Wọ́n máa ń sokùn mọ́ lẹ́sẹ̀.
They use a rope to tie Hear the word of me.
Ẹgbẹ́ ọ̀rọ̀ mi. Wọ́n á sokùn mọ́ lẹ́sẹ̀.
They shall use a rope to tie so that when he goes to the holy place, it could be that that person will die there.
Torí tó bá ti wọ ibi mímọ́ yẹn lọ, ó ṣeé ṣe kó kú síbẹ̀. Bá ẹ̀ṣẹ̀ bá ń bẹ lọ́wọ́ rẹ̀.
If there's a sin in his hand.
Tó bá wá kú síbẹ̀, okùn tí wọ́n so mọ́ lẹ́sẹ̀ yẹn náà máa fi wọ́ jáde.
And if he dies there, They shall use a rope.
Torí wọn ò bí ẹnikẹ́ni já kó lọ wọ ibẹ̀. Ka Bíbélì.
Nípa ọ̀nà òtítọ́ àti ààyè.
Nípa agbára ẹ̀jẹ̀ rẹ̀.
By the power of the blood.
Tí ó yà sí mímọ́ fún wa.
Ìpele aṣọ kan bẹ tí a fi máa ń bo pẹ́pìlì.
There is a cloth that we use to cover the It is only the part.
Àlùfáà nìkan ló ń wọbẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ wípé lọ́jọ́ tí a kan Jésù mọ́ igi, kété tí ẹ̀jẹ̀ Jésù kan ilẹ̀, aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya.
But the Bible says the day that we the day that the leg of Jesus, That the cloth of the temple was torn.
Kété tí ẹ̀jẹ̀ Jésù kanlẹ̀, aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya.
As the Lord was brought down, The cloth of the cloth was blood.
Wọ́n pariwo ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀méje.
You shall cry the blood of Jesus seven times.
Gbogbo agbára
That all the powers
èyí tó yí mi ká tí ò jẹ́ kí n ṣògo.
that has surrounded me, that has prevented from me glory.
Torí ẹ̀jẹ̀ Jésù.
But because of the blood of Jesus,
Gbé mi lọ sí ìpele ògo, ó yá pé ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀méje. Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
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 Àdúrà, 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 àdúrà.
Jésù wẹ̀ ẹ́ kó máa yé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣe àkókò ayé mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa náà láti ẹ̀jẹ̀ Jésù mọ́ tó wọ́n Olúwa dà á lé mi lórí. Wọ́n dà á lé mi lórí. Ayé wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo mi má tẹ̀lé má ṣe mi má wọ mi ṣe lógo ní wákàtí Olúwa wẹ̀ ẹ́ dànù. Ọba wa ṣe dànù.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín, àmín lórúkọ Jésù.
Bí n bá ti gbàdúrà yìí,
As you're going to be praying, We shall receive this blessing so that work can be performed.
a ó gba ẹ̀bùn yìí. Iṣẹ́ náà sáré. Wọ́n ní Genesis ní orí 40, a sọ nípa Joseph.
In Genesis 40,
Torí ògo àlá tí Ọlọ́run fi fún.
Because of the glory of dream that God gave to Joseph,
Bàbá rán níṣẹ́ sí àwọn ẹ̀gbọ́n rẹ̀.
If we were sent to the brothers of Joseph,
Bí ọmọ ìyá ọmọ bàbá bá lè mú àbúrò wọn fún ikú pa,
if a brother and a sister of the same father and parent are you wanted to plan to be killed,
ó pẹ́ tí ìkà ti wà.
It has been a long time since.
Wọ́n ní alálàánì ní ń bọ̀ yìí.
They said the dreamer has come.
Ẹ wá, ẹ jẹ́ kí a pa.
Please, Let us kill him.
Ẹ gbọ́ ìpele àdúrà.
Hear this prayer request.
Ohun àkọ́kọ́ tí wọ́n ṣe ni pé aṣọ ògo tí ó ń bẹ ní ara rẹ̀, kí ni wọ́n ṣe?
The first thing. Yes. That the glory of cloth that was placed on him.
Bàbá rí aṣọ ògo tí ayé bọ́ ní ara rẹ̀, torí pé wá lónìí, ọ̀run dá padà fún ọ.
If we find any cloth of glory that people taken from you, That the Lord shall return them in Jesus' name.
Ohun tí mo fẹ́ kó fi gbàdúrà wà ní 41 verse 42.
This is what I want you to pray. Is in Genesis 41, verse 2.
Bó bá kàn ti gbà á, à ń lọ nìyẹn.
If you just pray for it, and that's it.
Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò.
Fáráò wá bọ́ òrùka ọwọ́ rẹ̀
Pharaoh take off his ring
Bọ́ Jósẹ́fù ní ọwọ́.
Ó wá fi wọ̀ ọ́ lọ́wọ́.
and give to Joseph.
Ó sì wọ̀ ọ́ ní aṣọ ọ̀gbọ̀ dáradára.
Aṣọ tó dára ju èyí tí wọ́n bọ́ ní ọrùn rẹ̀ ní ìgbà yẹn.
Ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ní ọrùn.
Ẹ̀wù wúrà. Ṣebí aṣọ aláràbarà ló wọ̀ tẹ́lẹ̀. Wọ́n wá wọ̀ ní ẹ̀wù wúrà.
They now give him You tell God, God,
Wọ́n wá sọ fún Ọlọ́run. Ọlọ́run, aṣọ tó dára ju èyí tí ọ̀tá bọ́ ní ara mi, Olúwa fi wọ̀ mí ní aṣọ sọ́dí àdúrà.
that the cloth is better than In Jesus' name. The cloth that the Lord brought unto me, better than one of any, the Lord should put it back onto me.
Jésù Olúwa wa.
Lórúkọ Jésù.
Ẹ sà, ẹ wá bá mi ṣiṣẹ́. Ẹ ò máa yà mí mọ̀nà. Ẹ jẹ́ kí àwọn ènìyàn.
People,
Ah, yes. Máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn obìnrin.
We should start from the part of the women.
Ẹ jẹ́ kí ọ̀gẹ̀dẹ̀ yẹn ṣáájú.
Let the banana come first.
Ẹ bá mi gbé ọ̀gẹ̀dẹ̀ yẹn síwájú.
Bring the banana forward.
Gbogbo obìnrin, ẹ wá máa já ní ẹyọ kọ̀ọ̀kan.
All women, come and pick one. Pick one each. All women, pick one each.
Oníṣègùn ọlá ń bẹ níyìn.
If you're a businessman,
Jésù abánidárò.
Ọ̀rọ̀ rẹ̀ múni lára dá. Ó ní ìṣẹ́gun.
Ẹ pàṣẹ, ẹ pàṣẹ, ẹ sáré.
Pass it around.
Ẹ pàṣẹ.
Pass it around quickly.
Ó ọ̀rọ̀ rẹ̀ mú ní lára dá.
Òun ti Jésù. Ìró dídùn lórí Sẹ́ra.
Ẹ bẹ̀rẹ̀ sí pé lẹ́yìn.
Orúkọ dídùn lẹ́nu yọ. Orí tí ó dùn jùlọ. Ní Jésù, Jésù, Jésù. Orúkọ rẹ̀ ní ẹ̀rù mi.
Ẹ̀kọ́, ẹ̀kọ́.
Orúkọ Jésù nìkan. Orúkọ Jésù nìkan. Bọ́kàn mi ti fẹ́ láti gbọ́.
Orúkọ rẹ̀ iyebíye.
Orúkọ rẹ̀ iyebíye.
Ìró dídùn lórí Séráfù.
Ìró dídùn lórí Séráfù.
Orúkọ dídùn lẹ́nu ènìyàn.
Orúkọ dídùn lẹ́nu.
Orin tí ó dùn jùlọ.
Orin tí ó